Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ìmájòkó tíyàwó ńlé, òun náà ń pè ní Zadu Zaria lọ́dọ̀ àwọn ń sẹ àwọn fíkíw wọn ní Zadu Zaria ni ká má jòkó tóbi wá ńlé torí láti fi gáìdì mùsíbà, ká fi tilẹ̀kùn aburú. Náà láàrin bí mo wá dé yìí, àfáà arọ́láhùn, mo fẹ́ yanjú kọ̀díyà kan ń bẹ̀. Mo fẹ́ láàrin ìṣẹ́jú 10, ẹ ṣeun, mo fẹ́ yanjú kọ̀díyà kan láàrin ìṣẹ́jú 10. Kọ̀díyà náà ni wípé ẹ wo àyà yìí pé tilka hududullah, ààlà Ọlọ́run ni pé lọ́sàn-án ẹ gbọ́dọ̀ fi jẹ, ẹ sì gbọ́dọ̀ súnmọ́ obìnrin, fala taqrabuha, ẹ gbọ́dọ̀ súnmọ́ ààlà náà o.
Kadhalika yubayyinu Allahu
ayatihi linnas
la'allahum yattaqun.
Ọlọ́run níbẹ̀ mi Ọlọ́run ti fi àmì mi hàn àwọn èèyàn nu, wọ́n mọ̀ yí pé àmì mi Ọlọ́run ní Ramadan, mo sì yọ̀ǹda ọ̀sán òun fúnra mi, mo ṣe fún yín tó o. Náà àwọn àfa ọ̀rọ̀ kàfàrà tí mo wí lẹ́ẹ̀kan wípé nínú àwọn síyáàmù tí wọ́n pín síyáàmù sí, wọ́n yọ síyáàmù kàfàrà náà ń bẹ. Òun mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, torí mùsùlùmí gbọ́dọ̀ máa ń kí ni tó de ẹ̀sìn wa. Ìdájọ́ mi ń bẹ tá a bá fọ́lò rẹ̀, á lọ lè kọlu Ọlọ́run gan, á láyà sọ́lọ́run. Àfa àwọn arọ́láwọn kò sínú inú sẹ̀rí àtọlọ́hun àti sẹ̀rí àtànábì, kò sí tí ń jẹ́ kàfàrà nù Ramadana pé yẹn dáná kàfàrà, kò sí.
Bẹ́ẹ̀ bá jẹun lọ́sàn-án kọ́?
Kò dáná kàfàrà.
Bẹ́ẹ̀ bá bóbìnrin ṣe nǹkan lọ́pọ̀?
Kò kàfàrà kọ́.
Àtàyè ṣe tó gbé tuntun dé lálẹ́ yìí.
Kò sí tí ń jẹ́ kàfàrà inú Ramadana ni mò ń sọ o, wípé ibi àwẹ̀ ni mò ń wí, mi sọ pé kò sí tí ń jẹ́ kàfàrà rárá o.
Kó tó di pé Ramadana dé.
Ẹ̀hẹ́n, láwọn àwọn mazailu míì kàfàrà ń bẹ ń bẹ, àmọ́ ti Ramadan wípé béèyàn bá jẹun lọ́sàn-án amdan, àbọ́báyàwó ẹ̀sùn lọ́sàn-án amdan, pé ọmọ mọ̀ ṣe àbọ́mọ̀ mọ̀ jẹun, torí kọ̀díyà yẹn àwọn masahabi ànàfíà àti màlìkíyà, àwọn ní àtẹ̀yàn jẹun amdan, àtẹ̀yàn báyàwó ẹ̀ lásìpọ̀ lọ́sàn-án Ramadan àtọ́ jẹun tọ́mọ̀ mọ̀ ṣe, wọ́n ní méjèèjì ni wọ́n ní kàfàrà ni, wọ́n lọ dáná kàfàrà. So ìdáná kàfàrà wọn yóò ṣe ẹtìkù rọ́kà ẹ̀ tàháríru rọ́kàbà, yóò bọ́kùn ẹrú. Bí ó bá ti lè bọ́kùn ẹrú ńgbà tí ọ̀sẹ̀ ẹrú mọ́, wọn nígbà tí ọ̀sẹ̀ ẹrú mọ́ nísìnyí tààrà ẹrú, wọn ni kó gba àwẹ̀ ṣàhàrẹ́yìn ní mutatabi'ayn. Wọn ní tí ó bá rí kó fún àwọn èèyàn 60 ní oúnjẹ. Irọ́ ni, kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀ nu Ramadana, kò sí.
Bẹ́ẹ̀ bá dáná ẹ̀ kọ́?
Ọlọ́run jọ dá fún yín, ń bọ̀ wá.
Wọ́n gbọ́ tuntun lẹ́nu àtàyè ṣe.
Kò sí ní tí ń jẹ́ èèyàn dá.
Alágége tí sọ̀rọ̀.
Ọwá dáná kàfàrà ẹ̀, ó ti dáná kàfàrà, yọ gbàwẹ̀. Kọ́dà wọ́n ti gbé tàhárí rọ́kábà kú mbẹ́. Bẹ́ẹ̀ bá ti jẹun lọ́sàn Ramadana tó máa ń mọ̀ jẹ́ àbóbó mi sùn Ramadana wa máa ń mọ̀ báyàwó rẹ̀ sùn ó, wọn lọ dáná kàfàrà, ó sì gbọ́dọ̀ gba ṣàhàrẹ́ ní mutatabi'aini. Kò sí.
Rọ́kábà wa ń kọ́ gbà tí ọ̀sẹ̀ rú mọ́?
Nígbà tí ọ̀sẹ̀ rú mọ́, wọ́n ní ká fi ṣàhàrẹ́ ní ká fi yanjú rẹ̀. Mọ́ wá fẹ́ ká wòye dáadáa, àtàwọn Ṣàfi'íyà ni, àtàwọn Hanabila ni, àti Malikiya ni, àwọn náà bára wọn ṣe fàǹfà, àti Ahnaf, gbogbo wọn. But ẹ jẹ́ á padà síbi mazọ́dìrú wọn, mazọ́dìrú gbogbo wa.
Níbo ni ìpìlẹ̀?
Mazọ́dìrú sàràíyà tó yín bò nípìnlẹ̀ gbogbo wa, òun náà ni alkitabu wa zunna. Number one, tá a bá fẹ́ wò dáadáa, ká lọ bí alukur'ani. Ní gbogbo kur'ani látòkèdélẹ̀, ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ kàfàrà, ọ̀nà méjì náà ni. Kọ̀díyà méjì lọ́lọ́run dá fún wa tó dákọ̀ kàfàrà ń bẹ. Alákọ̀ọ́kọ́ ìdájọ́ tọ́lọ́run dá fún wa tó dákọ̀ kàfàrà, òun ni alqatlu bil khata, ibi tọ́lọ́run sọ pé ẹni wa man qatala mu'minan khata'an fatahriru raqabati, àbí?
Ya ayyuha allazina amanu la taqtulu sayda wa antum hurum.
Òun kọ́, man qatala mu'mina khata'a, ẹni bá pa mùmíní pẹ̀lú mistake, by mistake, má wulẹ̀ tó ayé àmàjẹ́ ń máa kéwú lọ. Ẹni bá pa mùsùlùmí, ó ṣe mistake, al-qatlu bil khata, ó ti bá áwú al-qatlu síbò al-amd. So méjèèjì yẹn ọjọ́ra wọn. Ẹni bá wá ṣe mistake tó pa mùsùlùmí, Ọlọ́run ní kó sọ kó bọ́kùn lọ́rùn ẹrú, kọ́ra ẹrú. Tí ó bá rí, kó gbààwẹ̀ shahrayni mutatabi'ayn. Tí ó bá rí, ó tún ṣe kíni?
Ìtààm, kó fún àwọn sìtínà masakin, kó fún wọn lóúnjẹ. Ibi tọ́rọ̀ ti dànù. Ìgbà tí ó tó gbé ìdájọ́ ọrú ẹ̀ wá ń bi ẹlẹ́ẹ̀kejì, ibi Suratu Mujadala, kọ́dísẹ̀mí Allahu ẹ̀gẹ́lẹ́tìkẹ́ kan tó já
تجادلك في زوجها.
Àtẹ́sítẹ̀kí ilallah wallahu, kí ló pé àfá wátẹ̀sítẹ́kì ilallah kí orí àyà wọn ni Suratu Mujadala, àyà bẹ̀rẹ̀ rẹ̀, qad sami'a Allahu alladhi
قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير الذين يظاهرون منكم من نسائهم.
Ibi tí ń lọ́nu. Ń bọ̀. Ẹni tí ń fi ìyá rẹ̀ wé ìyàwó rẹ̀, ń fi ìyàwó ẹ̀ ń fi ìyàwó rẹ̀ ní àwọ̀ ìyàwó mi, ọjọ́ ìyá mi púpọ̀, kọ́dá bẹ́yìn ìyá àwọn ti rí gangan lẹ̀yìn yìí rí.
Ziharu. Wájú nǹkan.
Wájú òun gan ọjọ́ mọ́mì, gbogbo tó kó yìí bí wọ́n náà ṣe kónu ọwá wí bẹ́ẹ̀, ó sì yé báwọn àṣẹ̀rí Ọlọ́run fún rẹ̀ lọ́dá o.
ما هن أمهاتهم.
Má kéwú má fi lẹ̀, Ọlọ́run fún rẹ̀.
Mi ti rí torí
Bí mo nífẹ̀ẹ́ sẹ̀ríà Ọlọ́run fúnra Ọlọ́run ló sọ pé kó tó lè súnmọ́ obìnrin, kó tó lè gorí ẹ̀, àfi kí ó ṣe tàháríru rọ́kábà.
من قبل أن يتمسا.
àbí Anyatamaza, kó tó lè mú obìnrin náà, kó tó lè gùn ún padà, torí tó bá gùn ún bẹ́ẹ̀ tí ó ṣe tàháríru rọ́kábà, ìyá rẹ̀ ló gùn ún ni. Tí ó bá rí ìhun, kó gbààwẹ̀ oṣù 2, tí ó bá ṣe, kó fún sìtínà mazakina lóúnjẹ. So sẹ́rí pé ọ̀nà méjì nù káwá lọ lè wò ibi tọ́rọ̀ ti wá sọ̀rọ̀ Ramadan, ibo ló ti sọ̀rọ̀ tàháríru rọ́kábà, ibo ló ti sọ̀rọ̀ ìtààm masakin, ibo ló ti sọ̀rọ̀ shahrayn mutatabi'ayn, ibo ló ti sọ? Izan ọba tó lè sọ̀rọ̀ tí obìnrin àtọkùnrin tí wọ́n ń fi ẹ̀yìn ara wọn wéra wọn, tó lè gbèrú dájọ́ yìí wá, tó sì lè gbé wá fún al-qatlu bil khata, tí Ọlọ́run gbàgbé láti gbé wá fún sáwùmọ̀ Ramadan ni tó fi wá gbé kọ̀dọ̀ wù wá, ó sàsọ̀rọ̀ kọ̀dọ̀ wù ń bẹ̀, kò sí wá sọ̀rọ̀ pé kàfàrà ń bẹ̀, kó ń kálukú ọlọ́lẹ̀ yẹ̀ wò. So tá bá padà lọ, á rí pé bí àdíìsì ló ti wá, àdíìsì ni kàfàrà ti wá. Àdíìsì tárákùnrin kan wá bá nábì pé wà nábì, òun dáràn, kí ló dé? Olóhun bá yàwó òun lásìpọ̀ nínú Ramadan, lọ́sàn Ramadan. Níta nábì kọ́ bí ni pé àtẹ́jìdò rọ́kàbà, so lè rí ẹrú tó sọ̀dọ̀ mọ́? Olóhun ọlágbára. Àtẹ̀sítẹ̀tì an tasuma shahrayn mutatabi'ayn, so lè gbà oṣù 2 tí ó tẹ̀lé ra wọn? Olóhun ọlágbára òun ní ọ́sà. Àtẹ̀sítẹ̀tì an tut'ima sittina miskina, so lè try láti fún èèyàn 60 lóúnjẹ? Olóhun ọlágbára rẹ̀. Ànábì wa dédé kodò ńgbà ọ̀yá ń gbé làbídùn wá fà nábì, bó ṣe wà nù sọ Bukhari àti Muslim, gbogbo kútùbù sèhá, bó ṣe wà nù. Ńgbà wa gbé làbídùn wa, ànábì nígbà làbídùn yìí máa gbé lọ lèé fi ṣe sàrà. Àwọn ni àwọn gan fúnra àwọn gẹni tí wọ́n ṣàánú tọ́ra àwọn náà rí nǹkan kan táwọn máa fi gbáwẹ̀. Ànábì wa rẹ̀ nànábì rẹ̀ máa gbé lọ lè fún àwọn fámìlì rẹ̀ fi jẹun, fi tánà kàfàrà rẹ̀. Mo fẹ́ wuyọ kíní kan bí àdìsí yẹn. Number one, àdìsù gàríbù ni. So wal hadisu gàríb, inú àdìsù ahad inú ẹ̀ ló wà. Àdìsù gàríbù lọ́dọ̀ àwọn aládìsí, àwọn onímọ̀ àdìsí, wọ́n ní ń bẹ lọ́ndà àdìsù dọ̀hẹ́. Ìgbà míì ń bẹ àdìsù gàríbù a máa jẹ́ sọ̀hẹ́, but àdìsù gàríbù al-aglab an yakuna da'ifa. Tí ẹ tọ́ra stand, torí Abu Hurairah nìkan ló gba àdìsí yìí wá. Òun ní gbogbo àwọn ìmáàmù yẹn, àdìsí òun nìkan náà ni wọ́n fi jẹ́rìí. So ń já sí pé ànábì kọ́ ni ọ sọ̀rọ̀ ní, torí pé ìdájọ́ tọ́lọ́run ọba dá inú Kùránì, ànábì ò ní dá. Ànábì fẹ́ anil hawa in huwa illa wahayu, ànábì fẹ́ tafsiri ìdájọ́ Ọlọ́run fún wa ni. Nígbà tí o ti sínú Kùránì, ẹ sì gbé àdìsí wá tó jẹ́ pé òun lẹ́wàá gbé kọ̀díyà yẹn wá sí eré ẹni tí ń gbàwẹ̀. Kò sí ní tí ń jẹ́ kàfàrà, ní tí ń bẹ́ńbẹ́ bẹ́yàn bá báyàwó láṣepọ̀ ní ojú ọ̀sán tó sì mọ̀ ń mọ̀ sí, tó bá gbé bá mọ̀ ń mọ̀ tí ṣáháwà lọ́ba gàlábà rẹ̀ tó tí Ṣètánì lò ó ló fi ṣe bẹ́ẹ̀, ó ti yé, yóò dá àwẹ̀ padà, yóò sì túbà. Tó bá yẹ pọ́ wá mọ̀ ó ṣe mistake jẹun ni, ó gbàgbé ni, ó wá jẹun, tó bá rántí kó máa gba àwẹ̀ rẹ̀ lọ ṣètò understand? But tó bá mọ̀ ń mọ̀ jẹun, àbí ọmọ ń mọ̀ báyàwó rẹ̀ láṣepọ̀, àbáwá arọ́láhùn, ọmọ ń mọ̀ báyàwó rẹ̀ láṣepọ̀ inú lọ́sàn-án Ramadan, ọmọ ń mọ̀ ní o, ó ní kí lọ́lọ́run ó ṣe, ó sì máa ń mọ̀ jẹun, ó ń tọ̀ òun ti tàhádà hududallah. So kò ní ìdíkẹ́ pé kàfàrà kan, kàfàrà tẹ́ni kọ́ san, tó jẹ́ pé ó ti fọkàn sí wípé a ebi kó wọn bọ́yàn 60 ni, òun lágbá láti bọ́yàn 100 náà, tí ọmọ àmọ́ mọ̀ lọ lè kọlu Ọlọ́run, kò sí kàfàrà rẹ̀ ta, ó ti tàhádà hududallah. Ibi hududallah fàkọ́dísọ̀lámà náfúsàwú, ẹni bá tayọ àlọ́ Ọlọ́run, ó ṣàbòsí fún rẹ̀.
Nígbà tọ́lọ́run wá fẹ́ sọ̀rọ̀ àwọn àzọ̀lìmún, tọ́lọ́run ní àbòsí ló ṣe fún rẹ̀, ó wá fẹ́ sọ̀rọ̀ àzọ̀lìmún níbi Suratul Insan nísàlẹ̀ rẹ̀, ó wá ní wà á dà yẹn kìíní kan.
Wa'ada Allahu al-kafirina azaban alima.
Definitely, ẹni bá máa ma jáwẹ̀ tó máa ma kọlu ìyàwó ẹ̀ lọ́sàn Ramadana, yọ kọlu ìyà Ọlọ́run. Kò sí kàfàrà tó gbé. Ẹyọ kàfàrà kó nú ọ̀rọ̀ àwẹ̀, kàfàrà ò gbé.
Kí ẹ gbàwẹ̀ 600.
Tí ẹ bá ti mọ̀ mọ̀.
Ọba ti mọ̀ọ́mọ̀ tó báyàwó ẹ̀ lásepọ̀ tó ti tó yẹ kó máa ṣe àbọ̀ mọ̀ọ́mọ̀ jẹun, yóò jẹ ìyà ni. Kò sí kàfàrà kankan tó gbé. Kàfàrà ò sí, kò sí kàfàrà. Ó ti bá wọn, kò sí kàfàrà nú àwẹ̀ Ramadan. So inú àwọn kọ̀dọ́yà tá a gbọ́dọ̀ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tá a gbọ́dọ̀ yọ kú ń bẹ̀ ni ká má torí ẹ̀ lọ́lẹ̀ láyà. Tọ́rẹ́ lèmi ò ní à ebi àwọn àfáà ti ní tá a bá ti lágbára tá a gbàwẹ̀ oṣù 2, a sì máa bọ́yàn 60, kọ́dà mo lè bọ́yàn 100, yóò àmọ́ mọ́ lọ lè kọlu ìyàwó ẹ̀. So èyí òun ni masala tí mo fẹ́ kí gbogbo ẹni wọ́n bá jẹ́ àfa. Èyí tí mo wà lórí ẹ̀ yìí, mo ready fún ẹni tí ó bá ní n tó tuntun ju tèmi lọ láti fi tako.
Sára mọ́ ń bá.
Ẹ̀hẹ́.
Àtà àtọ̀gá wàsára ní ìrànà líwàgà lìmọ́tì àmì ní àwọn ọmọdé jàre. Bàbá wa táyé ṣe ẹ̀mí lè lálẹ́, ká mọ́ pàrọ̀, ká mọ́ jalè, tá a bá ní ṣàbòsí fún yín, ẹ tún nǹkan wò. Ẹ fi hàn wípé àwọn tó kọ yín wọ́n jiná. Tí ayé ń wò pé á fi ilẹ̀ lọ́dún yìí. Nínú àwọn nǹkan kọ̀ọ̀kan gàrá ìbù kan ń ṣẹlẹ̀ táwa wò pé bàbá ìwọ náà tiẹ̀ sinmi, àwọn ọmọ tọ́ọ̀tọ́ ìwọ náà sinmi díẹ̀ lọ́dún yìí. Ọkàn ń dá wàhálà ṣe lọ, gbogbo ẹ̀mí rẹ wípé bí ìgbà tó já sí wípé kí iṣẹ́ bàbá rẹ sáà má bàjẹ́, mọ́ para rẹ, o ti ṣiṣẹ́ jìnnà, sinmi díẹ̀, ó rí i pé àwọn ọmọ rẹ ti jiná, kó o tiẹ̀ máa gbọ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo àrà tí atáyé ṣe dánwò lálẹ́ yìí. Ọlọ́run ní pàlàkà yìí, Ọlọ́run ní jọ́ rẹ̀ yín, kò ní rẹ mímọ́ yín, ẹ ní sísọ. Ètò wáàsí alẹ́ tí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀ láti foster unity ni, kí gbogbo àwa aláàfáà ká lè ríra wa pé ibì kan náà la wà. Àwọn ànábì Ọlọ́run, shara'a lakum mina din ma wasakum bihi, ma wasayna bihi Nuhan wa ma wasayna bihi Ibrahima wa Musa wa Isa ani aqimu dina wala tatafarraqu. Pé ẹ hold fast ẹ̀sìn Ọlọ́run, kẹ́ mójútó ń tọ́kàn nínú tọ́kàn lẹ́ràn yìí. Àwọn nǹkan kan bẹ tó já sí pé àgbọ́yé rẹ̀ kéré, kò sì sí ní tí Ramadana náà wà fún. Udanli nasi wà báyìí náà tí ń mìnà uda wal furqan. Ẹ rí i pé nínú àwọn references àwọn udana nù ní nínú àdìsí udana ni, nínú alukurani udana ni, wal furqan ni wọ́n ti expatiate kìíní fún wa. Ẹ já lọ yẹ̀ wò. Ọlọ́run nìkan ló ní pípé o. Àtàyè ṣe ọ̀sọ́ pé àwọn pé o. Ọmọ bàbá lágége olóhùn mọ̀ tán o. Ẹni ọba tún mọ̀ jù báyìí lọ, àyè wà fún dìbẹ́tì. Bó ṣe yẹ kí Islam rí nu, kì í ṣe pé káàfà kan máa bú àfà kan. Wá sí alẹ́ tí bàbá lọrin gbé ká wọ́n yọ ẹnìkan lẹ̀ kọ́lá kéèyàn já máa dìs kọjá máa díà. Tó bá já sí pé oníwàásí ni ọ́, tọ́ ọmọ ajá náà sì wá, àyè gbà ọ́ nínú wàásí alẹ́ bàbá ọba lọrin pé wọ́n náà wàá púrúfù tí ń bẹ lọ́wọ́ rẹ táwọn èèyàn fẹ́ gbọ́ ẹ yé. Tó bá jẹ́ Sálàfí ni ọ́, tó wá ló ní kinní kan lọ́wọ́ tó sì já sí pọ́lọ́hún ò wí bẹ́ẹ̀, tánàbí ò wí bẹ́ẹ̀, tó sì dán lójú, orí àtẹ gbogbo ayé ní ń wò wá, gbogbo ayé ní ń gbọ́ wa. Ọlọ́run níjọ́ rẹ̀ yìí. Bàbá ní aṣíjú òpólẹ̀, ẹja síjú òpólẹ̀ kọ́ mọ́ dàbí àbòsí, kọ́dà bójú èèyàn kan ló bá ní béèrè.